Radio, Accra to the world.
Ǹjẹ́ kókókókó là ń gbóhùn agogo, dùgbẹ́dùgbẹ́ là ń gbóhùn akérèǹgbè. QH Radio Accra ní orílẹ̀-èdè Ghana, lórúkọ aláṣẹ àtolùdarí tó fi mọ́ gbogbo àwọn ìgbìmọ̀ ìṣàkóso lápapọ̀. À ń dúpẹ́dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn gbogbo tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà, torí pé ohun tí ẹ̀ ń fẹ́ la ń fún yín nígbà gbogbo. Ẹ ṣé gan ni o, àjọṣe wa ò ní bàjẹ́. Wàyí o, àtúntì gbé tòótọ́ ní dé. Quadri Hamzat ó tún ti wà ń kalẹ̀ kẹ́ máa bá wa kálọ. Àti gbalẹ̀ agbáta àtọ̀ ẹsẹ̀ kúkú àtọ̀ ètò jìnnà. Àṣetán láti fi nǹkan tó ń lọ káàkiri àgbáyé tó yín létí lórí ìkànnì yìí náà ni ìkànnì tí gbogbo ayé ń gbọ́, QH Radio Accra to the world. Gbogbo yín lẹ ṣàtìmọ̀ Quadri Hamzat, the genius presenter of our time, international presenter tó ta lẹ́nu, kì í múmu lòmù, kì í fọlọ́lọ́ fọ́hùn. Ó ní gbogbo àgbáyé fi ń gbọ́ ní gbogbo ìgbà. Fún ìkéde àti polówó ọjà, ẹ bá Quadri Hamzat sọ̀rọ̀ lórí aago +233 578 482980 tàbí +233 554 151 659. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn àgbáyé www.qhradio.org. QH Radio Accra to the world.
Ǹjẹ́ ká máa kí i pé ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ alára wa ní gbogbo ibikíbi tí ẹ bá wà tẹ́tí láǹfààní láti máa gbọ́ wa. Ẹ ti mọ̀ pé ojúmọ́ kan ọ̀rọ̀ kan ní tiwa o, ojúmọ́ kan èdè kan ni. Ẹnìkan pè mí lẹ́ẹ̀kan mọ́ ní, ah, Alájí àmàgbóhùn ayé bòbò wọn kì í sí ibi iṣẹ́ Sátidé. Mo ní à díẹ̀ làágùn fi yàtọ̀ sọ ọlọ́pàá, because ọlọ́pàá ò kì í lọ́lídé, hospital dẹ̀ kì í lọ́lídé, bẹ́ẹ̀ lè ṣe rédíò náà. Ọjọ́ ọdún iléyà máa wà lórí rédíò àtọjọ́ ọdún Kérésìmesì. Níta fẹ́ fàyọ ni pé tí ọ̀rọ̀ bá ti wà àkẹrẹ, kó jẹ́ lóru kó jẹ́ lọ́sàn, bó tiẹ̀ jẹ́ pé ó máa ya àwọn fáǹsì wa kan lẹ́nu wípé ó máa ya ẹ̀yin èèyàn lórí ọ̀rọ̀ lọ́ọ̀yà tí ẹ̀ ń sọ. Èmi àti bàbá Mohbad ti sọ̀rọ̀, a dẹ̀ ti parí ọ̀rọ̀ kó tó di pé a máa mọ ibi tá à ń lọ lórí ọ̀rọ̀ lọ́ọ̀yà yẹn. Bóyá àwọn fáǹsì QH Radio máa donate lọ́ọ̀yà, because gbogbo wọn lọ́sàn ń pè mí pé kí n jọ ká ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ lọ́ọ̀yà yẹn. A fẹ́ kí QH Radio, àwọn fáǹsì fẹ́ fi lọ́ọ̀yà kan ránṣẹ́ sí bàbá Mohbad. Mo dẹ̀ sọ fún pé kẹ́ ẹ ṣe sùúrù pé bàbá Mohbad àwọn la máa kọ́ bá sọ̀rọ̀ pé ṣé wọ́n fẹ́, àwọn ti jẹ́ ká mọ̀ pé àwọn fẹ́. Ok, kẹ́ ẹ tó lọ máa dáwò kankan, mo máa pe lọ́ọ̀yà fúnra wọn, wọ́n máa wá bá wa lórí rédíò láìpẹ́. Lọ́ọ̀yà fúnra wọn máa wá. Ìgbà tó bá dé, á fẹ́ kán bá wa fi ojú òfin wo ọ̀rọ̀ tó wà nílẹ̀. Conclusion wa lórí ètò òun ló máa determine ìgbésẹ̀ tá a máa gbé nípa pé àwọn ẹ̀ṣá ní ẹ jẹ́ ká dáwó, ẹ jẹ́ ká dáwó, ẹ jẹ́ ká dáwó. Ọ̀rọ̀ owó dídá yẹn tiẹ̀ máa ń ba èmi lẹ́rù, because ẹlòmíì nífẹ̀ẹ́ ni, tó bá ti dọ̀rọ̀ owó dídá, ó máa sábó sábẹ́ tébùrù tẹ́ni lórí ẹ̀ta wọn ni. Ẹlòmíì máa fẹ̀yìn rìn lọ ni. Mi ìdẹ́fẹ́ nǹkan tá a máa dáwọ́lé tó máa wá di pé a máa wà láàrin méjì. Rísì tí mi ṣe máa ń slow díẹ̀, gbogbo báwọn yẹn ṣe ń sọ tó bẹ̀tẹ̀ aláwọn fans tó jẹ́ pé wọ́n kájú ẹ̀ṣà, torí mo rẹ́ nìkan tó pè mí pé tó bá yá, ó lóun nìkan lè fún wa ní 1 million. Ààrẹ tó sọ pé a máa ráwọn tó lè fi 500 sílẹ̀. Ẹ̀ tí ò bá dé ní nǹkan kan náà, kò sí problem, because lórí QH Radio family àpò púpọ̀ o. Tá a bá lọ gbọ́kànlé pé èmi fi 20,000 lè mi fi 50,000 lè fẹ́ fi ṣe kíní ẹ̀, ó lè máa work, but a kàn máa need àwọn tó lè volunteer ara wọn, bóyá tó ní 500,000, tó ní 1 million, kódà ẹni tó ní 2 million ló sọ pé ó fi sílẹ̀. Tó bá pé wú ẹ̀ lóòótọ́, tó dẹ̀ lágbára, tó dẹ̀ lówó lọ́wọ́, ó máa jáde tán. Ìyẹn fún gbogbo ẹ̀ tẹ́ ẹ̀ sọ̀rọ̀ lọ́ọ̀yà ni mo sọ o. Ṣùgbọ́n tá a bá rò pé onítọ́rọ́kọ́bọ̀ yẹn àpò púpọ̀ lórí rédíò yẹn, so tó wáyé pé ní 50,000, 100,000, ó lè má débi kankan. Ẹni tó 100 máa filẹ̀ o, ní 50 máa filẹ̀ o, but àwọn tó lọ ń bá bùkún láàrin wa náà tí wọ́n mọ̀ pé táwọn bá fi 1 million lẹ́kọ̀ọ́ lè ṣe àwọn ní kankan, Oní 500,000 tó mọ̀ pé kò ní ṣe òun ní nǹkan kan, ẹ jáde tán. Ẹ má dúró de pé torí pé ẹnìkan fi 100 lẹ̀, ẹnìkan fi 50 lẹ̀, ìyẹn lẹ́yìn náà máa fi sílẹ̀. So àti méjì yẹn sì mo kàn ní kí n gbófin lórí ẹ̀ ni pé mo ti bá bàbá Mohbad sọ̀rọ̀. Ó kù lọ́ọ̀yà tí mo máa pè wá síbí. Tó bá dé, gbogbo yín náà lè máa rí wọn. Tó ayé mi gbé kí àwọn ará lé.
Ẹ jẹ́ kí n máa kọ́ ẹ pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ dẹ̀ káalẹ́ níbikíbi tí afẹ́fẹ́ tó bá ń fẹ́ dé. Àtúntì dé náà nìyẹn lórí ètò yìí, ètò wa, ètò current affairs. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí ògè mọ̀ sí Ayé Bọ̀bọ̀.
Ayé gbẹ̀ngbẹ̀.
Ó yà wọ́n lẹ́nu pé wọ́n rí mi lónìí.
Ẹ náà ni àwọn ti sọ fún mi, ntọ́kọ̀ sọ fún mi nìyẹn pé ah, wọ́n ní àìmọ́, wọ́n ní ayé bọ̀bọ̀, wọ́n ní ewu lọ́ọ́ fi yé wé pé àìréwú lọ́sàn-án.
Wọ́n á rí wo tèmi lónìí.
Àmọ́ kó lè máa dá náà ni. Tó ẹ̀yìn yẹn wá, ìgbà tí a gba ìpè yẹn, ó jẹ́ nǹkan tí ó bani lẹ́rù, ó dẹ̀ jẹ́ nǹkan tó ìpè tó shock wa. Kí ni nǹkan tá a gbọ́? Kí ni nǹkan tá a gbọ́? Kí ni nǹkan tí wọ́n sọ? Ọ̀rọ̀ ńlá ni o. Ọ̀rọ̀ tó jẹ́ pé àgbọ̀ ṣe ha, àgbọ̀ ṣe hàn, àgbọ̀ ṣe pé ṣé lóòótọ́ ni, òun ni nǹkan tá a gbọ́. Iléeṣẹ́ Renix Reshape tí wọ́n wà ní Houston, Texas, wọ́n ní akínyìn o wípé àlàáfíà yín, Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan kan ṣe. Wọ́n wá ní ká ṣàlàyé fún yín pé gbogbo ẹ̀yin èèyàn tẹ́ bá ní àwọn problem tá a fẹ́ kà sílẹ̀ yìí, wọ́n ní ká sọ fún yín pé ẹ láti pe àwọn o. Ṣe àwọn product tí wọ́n ń tà ó pọ̀ díẹ̀. Oògùn ìbílẹ̀ local, tàbí kí n sọ pé herbal medicine tàbí herbal medicine, òun náà produce, but America ni company wọn wà tí wọ́n ti ń produce ẹ̀. Àwọn herbal medicine tó jẹ́ pé tẹ́ bá lò fún àgọ́ ara yín, ó máa ṣiṣẹ́ fún yín gan. Iléeṣẹ́ Renix Reshape, wọ́n ní product kan tí wọ́n pè ní Knockout Organic Capsule. Òun ló ń ṣiṣẹ́ fún àwọn èèyàn tó bá jẹ́ pé wọ́n ní BP. Tẹ́ bá fẹ́ nǹkan tó máa bá yín yọ BP yẹn kúrò lọ́wọ́ kan, ẹ lọ béèrè fún Knockout Organic Capsule tó jẹ́ ti iléeṣẹ́ Renix Reshape. Wọ́n ní kan tó pè ní Flex Is Organic fún ẹni tí inú egungun bá máa ń ro tàbí tí inú egungun máa ń dà láàmú. Ẹ lọ béèrè fún Flex Is Organic, òun ló ṣe fún aromọléegun. Ìkan wà tó pè ní Chagablum Trofos. Wọ́n ní yẹn ló dájú fún gbogbo obìnrin tó bá ti wọ menopause láti máa bá yín tún inú àgọ́ ara yín ṣe. Ọkàn Organic Capsule, òun ló ṣiṣẹ́ fún àwọn tó bá ní heart diseases. Ìkan wà tó pè ní Gut Revive 40X capsule. Ẹlòmíràn tó pé tó bá jẹun tán kó tètè digest. Gut Revive 40X lẹ́yìn máa máa lò. Wọ́n ní kan tó pè ní Cogni M Medium Roast coffee nìyẹn, ó dàbí tíì fún ẹni tó bá sanra jù tó dẹ̀ fẹ́ lose weight, òun nìyẹn wà fún. Ọkàn Flex Organic Gummies Burst láti dènà àwọn àìsàn inú ara, òun nìyẹn ṣiṣẹ́ fún. Proremix Digestive Enzymes Plus fún ẹni tó bá yẹ pé kò lè toilet dáadáa, ẹ̀yẹn ló get yẹn. Remix Organic Pea Protein Plus, òun ló wà fẹ́nikẹ́ni tó bá ti ní àwọn nǹkan bí èròjà protein nínú ara ẹ̀. Kó tó wá di pé ìkan tó jẹ́ olórí gbogbo wọn tó ipò gangan ní àgbàlagbè, òun náà pè ní Ọkàn Vanilla Collagen. Lẹ́yìn ìgbà tí gbogbo àwọn oògùn yẹn bá ti tún ara yín ṣe tán, tẹ́ bá ń lo Ọkàn Vanilla Collagen, á máa yà yín lẹ́nu pé ara yín kan máa máa dán ni. Kó má dàbí rọ́, ẹ jẹ́ á gbọ́ ìpolówó wọn. Lẹ́yìn ìpolówó, máa fún yín ní fóònù nọ́mbà tó jẹ́ ti ọ̀gá àgbà iléeṣẹ́ yẹn. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Shape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìní ọ̀kan òjọ̀kan oògùn ajẹ́bíidán ló ti iléeṣẹ́ Renix Shape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flex X Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Gut Revive 40X capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Burst, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara tó fi mọ́.
Ọkàn Vanilla collagen èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà. Ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610 tàbí wẹ́bsáìtì wọn www.renixreshape.com tàbí www.renixreshape.store.
Tó bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn o. Iléeṣẹ́ Renix Reshape, wọ́n wà ní Louisiana Street ní Houston, Texas. Now, phone number wọn rè fẹ́yìn tó bá pè é gbọ́ nọ́mbà yẹn dáadáa, ẹ jẹ́ kí n tó fún yín nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí i. Kẹ́ ẹ pè wọ́n báyìí báyìí lórí gbogbo àwọn nǹkan tá a ti kà sílẹ̀ yẹn: +1 832 898 9610, +1 832 898 9610, +1 832 898 9610. Bí ó ṣe jẹ́ nìyẹn, kẹ́ ẹ pè wọ́n. Tó ayé mi gbẹ̀, mo ní ó máa yà àwọn èèyàn lẹ́nu ibi tá a fẹ́ gbọ́rọ̀ gbà. Ẹ̀yìn ìyẹn gbọ́ ṣe lóòótọ́ ni o. Wọ́n ní akéwì kan, wọ́n ló fi sí inú ewì rẹ̀. Wọ́n lákéwì kan tó jẹ́ pé ó bú bàbá Mohbad, ó dẹ̀ bú wọn dáadáa. Wọ́n ní àtàkéwì yẹn àti àwọn èèyàn kan, wọ́n ní wọ́n mà ti ń gbé ọ̀rọ̀ kan káàkiri. Wọ́n nítorí akéwì yẹn gẹ́gẹ́ fi sí inú ewì ẹ̀ pé bàbá Mohbad fẹ́ fẹ́ Wùmí, kò gbà, òun ní nǹkan tó ń ta lára. Wọ́n ní ṣé mo ti gbọ́ ọ̀rọ̀ tó ń lọ ń gbòòrò? Mo lọ́rọ̀ wo ni? Wọ́n ní ṣé mi ìgbọ́ngbà tí akéwì kéwì ni tó sọ pé bàbá Mohbad fẹ́ fẹ́ Wùmí, ó lóun ọ̀gbà, òun ní nǹkan tí bàbá Mohbad fi ń against Wùmí. Làwọn èèyàn mìíràn bá tún pè mí pé ṣé mo tún gbọ́ pé àwọn èèyàn kan náà tó ń sọ̀rọ̀ yẹn káàkiri pé bàbá Mohbad fẹ́ fẹ́ Wùmí, Wùmí ò gbà, òun ní nǹkan tí bàbá Mohbad fi ń against ẹ̀. Ah, wọ́n ní kí ni mo rí pẹ̀lú ẹ̀? Mo ní mi ò rí nǹkan kan o. Àwọn tó máa rí nǹkan kan lórí ẹ̀, òun làwọn QH Radio family. Ẹ̀yin tẹ́ bá wà lórí rédíò lásìkò yìí, tó bá tó àsìkò tá a bá ti ṣojú òpó lé, àfikẹ́ dá sí i. Ẹ̀yin tí ẹ̀ bá sí lórí rédíò nígbà tá à ń ṣe program yìí lọ́wọ́, tó bá jẹ́ pé orí YouTube lẹ́yìn tí wò ó, àfikẹ́ fi voice note ránṣẹ́ sí wa tá a máa play ní people's opinion. Ìta gbọ́ nìyẹn. Wọ́n ní akéwì tó bú bàbá Mohbad, wọ́n ló fi sí inú ewu ẹ̀ wípé bàbá Mohbad fẹ́ fẹ́ Wùmí, Wùmí ò gbà fún. Wọ́n ní bẹ́ẹ̀ làwọn èèyàn kan tó ti ń gbé ọ̀rọ̀ yẹn káàkiri báyìí pé gbígbà tí Wùmí ò gbà fún bàbá Mohbad pé kó fẹ́ fẹ́, wọ́n ní bàbá Mohbad fi against ẹ̀. Mú ní ha gẹ́gẹ́ bí ṣe wa ẹja lọ sọ fún àmọ̀lẹ́bí QH Radio tó ayé gbọ̀ngbọ̀ ọ̀rọ̀ rẹ o.
Lẹ́ẹ̀kan sí, akí gbogbo àwọn pátápátá pé a kú àsìkò yìí. Ọ̀rọ̀ tí a gbé wá láàárọ̀ yìí ó panilẹ́rìn.
Ah, ok, kò panilẹ́kún.
Àpótí ẹ̀ panilẹ́kùn.
Ìgbà tí àwọn bàbá tó bá mi sọ̀rọ̀ ẹ bá ṣe ń sọ̀rọ̀, wọn sunkún ni wọ́n lọ́rọ̀ ẹ̀kún ní nǹkan tó wà lẹ́yìn.
Ọ̀rọ̀ ẹkún kọ́ ni lọ́dọ̀ tí wàá ń bí. Ọ̀rọ̀ tó ń panilẹ́rìn ni, nítorí pé ní aláwọ̀kọ́, èmi àkọ́kọ́ sọ wípé bí àṣà olóyìnbó máa ní distraction ni.
Ok, ó jọ distraction.
Kò jọ o, distraction ni. Ọ̀tọ̀ nípa tábàṣọ́ kò jọ à ń fi ara wé ni, distraction ni alákọ̀ọ́kọ́ lọ́dọ̀ tèmi. Bẹ́ẹ̀ ni, torí láìpẹ́ láì jìnnà a máa gbọ́ pé bàbá Mohbad ó tún fẹ́ lájọṣepọ̀ pẹ̀lú ìyàwó mi ni. Distraction ni.
Distraction.
Bẹ́ẹ̀ ni, wàá dẹ̀ mú àwọn ọ̀rọ̀ díẹ̀ díẹ̀ jáde látinú àwọn ọ̀rọ̀ mi. Ṣé gbogbo wa pátápátá la kúkú mọ bàbá Mohbad? Àdèmọ iṣẹ́ tó gbé dání, àdèmọ iṣẹ́ tó ń ṣe. Tábà tiẹ̀ mọ wa bàbá Mohbad 100%, látìgbà tí Mohbad ti kú títí di àkókò yìí tá a ti mọ bàbá Mohbad, a ti máa mọ àwọn ìwà kan pẹ̀lú wọn ipe a máa lè fọwọ́ sọ̀yà pé bàbá Mohbad ó máa lè ṣe léyìí, kò ní lè ṣe léyìí. Kí ló dé tí mo sọ wípé distraction ni gbogbo ọ̀rọ̀ yìí? Ṣé bí Wùmí náà ló sọ ní coroner quest tí wọ́n tá láwọn fọ́ọ̀mù kóòtù ranu wọn àti bàbá Fálànà, ṣé bó sọ nígbà pé bàbá Mohbad pé ó máa ń gbé obìnrin wá sínú ilé àwọn ni bàbá Mohbad ṣe láìkì òun. So tí ọ̀rọ̀ ilé bá lè jáde, olóòtú ọ̀rọ̀ ẹ̀ka parọ́ tán ra wa, wọ́n ti wá gbogbo ọ̀nà láti fọ́ bàbá Mohbad.
Ọlọ́run ò gbà fún wọn. Wọ́n ti wá gbogbo ọ̀nà láti rí bàbá Mohbad mú, Ọlọ́run ò gbà fún wọn. Wọ́n ti wá gbogbo ọ̀nà láti lè negotiate pẹ̀lú bàbá Mohbad, Ọlọ́run ò gbà fún wọn. Wọ́n ti wá mọ̀ pé ìtòkùn táwọn lè máa ṣe ni pé káwọn máa fi àwọn ọ̀rọ̀ kọ́rọ̀ máa ba orúkọ bàbá Mohbad jẹ́, tọ́lọ́wọ́ òde ní gbà fún wọn.
Ṣé pọ̀rọ̀ yẹn kò ń ṣòótọ́?
Ọ̀rọ̀ yìí kì í ṣe òótọ́ rárá.
Àwọn bàbá yìí sọ.
Ibi tí ọ̀rọ̀ tiẹ̀ ti bàjẹ́ ni pé akéwì tó ti fi kéwì tó wù bàbá Mohbad tó náà sọ nú ewì. Gbogbo iṣẹ́ yìí a ti àmọ́ pé iṣẹ́ látọwọ́ ìyá Wùmí àti Wùmí ni wọ́n lẹ́ni láti náwó láti fi ba gbogbo ọ̀rọ̀ yìí jẹ́.
Wọ́n ní wọ́n máa serious gan pé òótọ́ ni wọ́n, lóòótọ́ ni wọ́n sọ.
Láti àwọn èèyàn kúrò lọ́rọ̀ justice for Mohbad.
Wọ́n làwọn serious o.
Ọ̀rọ̀ autopsy kò ṣe autopsy tá a sọ pé kò tí ì jáde, ká má pọ̀rọ̀ tọ̀ra wa jẹ, autopsy ti jáde. Ẹ jẹ́ ká mọ nǹkan tó wà ní autopsy ni. Wọ́n ti mọ ibi tó fall sí, wọ́n ti mọ ibi tó ṣẹ̀ sí. Wọn ò fẹ́ jẹ́ ká mọ tó wà ní autopsy ni. Meanwhile, DNA tí wọ́n ní kí Wùmí ṣe tí ò ṣe, ó ti mọ ẹni tó lọ mọ́, ó mọ̀ pé definitely 100% Mohbad kan ló lọ mọ́. Lójú ayé Mohbad kó náà dẹ̀ tó kú, gbogbo ìṣesí ẹ̀, gbogbo fara ẹ̀ tí ó ti fi hàn pé òun kọ́ ló ń lọ mọ́. So gbogbo nǹkan tí wọ́n ń ṣe pé ẹ bàbá Mohbad fẹ́ fẹ́ Wùmí ni, ó ṣe gbọ́ ó ṣàwò, distraction ni káfílì mọ̀kàn kó lórí justice for Mohbad tí àwọn èèyàn lè mọ̀kàn kó ń bẹ̀. Àṣírí wọn ò ní pẹ́ tú olóòtú. Gbogbo èyí tí wọ́n ń ṣe yìí, wọ́n ready láti náwó síta láti distract àwọn èèyàn kó lọ́rọ̀ justice for Mohbad. Wọ́n wá gbogbo ọ̀nà láti mú bàbá Mohbad ni láti change gbogbo views ẹ̀ tí ò lè ṣẹlẹ̀. Àṣegbà kẹrin bàbá Fọlànà call bàbá Mohbad pé àwọn fẹ́ rí wọn. Bí tí bàbá Mohbad ó dẹ̀ yẹ kí wọ́n pè é tí wọ́n fẹ́ rí òun, ẹjọ́ kọ́kọ́ contact lọ́ọ̀yà òun. Títí dòní olónìí, bàbá Fálànà máa lórí bàbá Mohbad mọ́. Ǹjẹ́ kí ló fẹ́ ní bàbá Mohbad fún? Ó ti ṣó ètò negotiation ni. Ẹ jẹ́ ká gbàgbé pé bàbá Fálànà ń fight fún ẹ̀tọ́ ọmọnìyàn. Kò sẹ́ni tí ò lè gbàbọ̀dé, kò sí tí ò lè ṣẹlẹ̀, kò sí tí ò lè ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣáwọn ọlọ́pàá tí wọ́n ń wọṣọ, àwọn ọlọ́pàá tí wọ́n ń wọṣọ tí wọ́n ṣé wọ́n búra ni? Ṣé wọ́n búra? Ṣé wọ́n gbàbọ̀dé ni? Ṣé wọ́n gbàbọ̀dé ni? So ká sọ pé ẹnìkan lọ́ọ̀yà ní SAN ni. Kò sẹ́ni tí ò lè gbàbọ̀dé so far as orílẹ̀-èdè Nàìjíríà ni. Kò sẹ́ni tí ò lè gbàbọ̀dé. Ìjọba gán gbàbọ̀dé fún àwọn aráàlú, so tábì ò lè gbàbọ̀dé? So bàbá Fálànà kan lè gbàbọ̀dé. Torí kí ni iṣu pé bàbá Fálànà pé bàbá Mohbad pé àwọn fẹ́ rí wọn, tẹ́lẹ̀ bàbá lọ rí wọn mọ́, látàrí pé bàbá Mohbad sọ pé ẹ jẹ́ kó kọ́ tàtú lọ́ọ̀yà, ọ̀nà lọ́ọ̀yà ní kẹ́ ẹ lọ rí. Kí ló tẹ̀ ẹ lọ rí bàbá Mohbad mọ́?
Wọ́n ní wọ́n wà mọ́ pé bá ṣe gbọ́ pé kí wọ́n jẹ́ káwọn pé lọ́ọ̀yà àwọn àbí
Kò sẹ́ni tí ò lè gbàbọ̀dé. So gbogbo ètò àgbékalẹ̀ ológun ṣe ń rẹ́rìn, bó ṣe ń rẹ́rìn, ṣùgbọ́n o, àwọn tó bá ń sọ wípé bàbá Mohbad fẹ́ fẹ́ Wùnmí àti akéwì àtàwọn tó ń gbé kiri wípé bàbá Mohbad wípé fẹ́ fẹ́ Wùnmí, olóòtú, ẹ̀rí káwọn mọ̀ ṣe pé Mi ní ṣe pé, ṣùgbọ́n ẹni wà ní gbòfo, wọn ò ní jẹun ọmọ.
Wọ́n wọ́n fẹ́ fẹ́ ni o. Ẹ má ṣe pé. Ẹ má ṣe
Èpè kọ́ o, wọn ò ní jẹun ọmọ, torí pé ètò ìṣẹ̀lẹ̀ sí bàbá Mohbad kì í ṣe kan tó ń jẹ́ kí inú èèyàn dùn.
Ẹni wọn ní jẹ wọn mọ́.
Èpè kọ́, mo ṣe oṣù bẹ́ẹ̀ mi ò ní gbòfo tí ìjẹ̀pọ̀ tí ìgbàta láàárọ̀ yìí, nítorí pé ó tó ṣẹlẹ̀ sí bàbá ẹ̀, ẹ wàá máa wá lọ́nà kan ọ̀nà míì láti sọ ọ̀rọ̀ kan tí ò yẹ kó yẹ kẹ́ ẹ máa sọ. Ẹ máa sọ̀rọ̀ tí àwọn ará máa bí bàbá ẹ̀ nínú. Báwo lè yá ṣe wòsàn tó máa sọ pé bàbá Mohbad fẹ́ fẹ́ Wùmí àti àjọ ọmọ kan tó tiẹ̀ jáde tó jáde léere?
Ah, wọ́n ní kódà Wọ́n ní fífẹ́ tó fẹ́ fẹ́ tí yóò gbà yẹn gan ni wọ́n fi ń ta wọ́n láṣìírí tó fi ń takò tá àbámọ́ nìyẹn.
àti àjọ ọmọ kan tó lóbi ire. Kí ni evidence kí bàbá Mohbad? Torí gbogbo wọn ọmọ náà lé evidence wọn dà kí bàbá Mohbad ló fẹ́ fẹ́ Wùmí? Níbo náà ti jọ sọ? Ibo náà ti jọ jókòó sọ fún wọn ti pàdé? Ṣé tó ṣe ẹ tó ṣe voice message tó ṣe pé fún bàbá Mohbad pé tí kankan bá ṣòwò àtọmọ àtìyá o, ẹ tí wọ́n rọrọ mi gbé jáde. Mi ò ní wá surprise wá tún dọ̀la tó bá tún pé ìpè tó bá tún sọ pé ẹ àṣírí ti tú, bàbá Mohbad ti kọnu sí ìyàwó mi. So gbogbo eléyìí distraction mo rí sí mo ṣe ní lórí ètò a kì í ṣe pé, ṣùgbọ́n mi ò ní gbófo. Àtàkéwì o, ológun dúdú tó kéwì tó sọ pé bàbá Mohbad fẹ́ fẹ́ Wùmí ni, ọ̀rọ̀ akéwì ò jọ wá lójú. Ó akéwì ẹ tó ti ń gbàbọ̀dé tipẹ́ ni, ẹ tó ti ń gbàbọ̀dé tipẹ́ ni.
Ìjọ láti gbórúkọ ẹ̀ kẹ́yìn. Ibi nǹkan burúkú, ibi àtẹnujẹ tó bá ti sanwó fún wọn láti máa ń gbóhùn wọn.
Mo rẹ́ ń tó sọ pé òun ò mọ̀ pé Ológun Dúdú ṣì ń kéwì.
Ah, èmi kò mọ̀ tí máa ṣe ipò tó kéwì jáde nísìn. Èmi ò tẹ́ pé Ológun Dúdú ipò ṣì wà lórí system.
Bàbá kan sọ bẹ́ẹ̀, wọ́n ní wọ́n láwọn ò tiẹ̀ mọ̀ pé Ológun Dúdú ṣì wà.
Nígbà tó ní pé gbogbo ẹ ti mọ̀ ní Nàìjíríà pé alátẹnujẹ ni Ológun Dúdú, kò ní record gidi. So tí Ológun Dúdú bá fi kéwì pé bàbá Mohbad fẹ́ ó fẹ́ fẹ́ Wùmí ni, kò yẹ ká tiẹ̀ wá surprise. Distraction, wọ́n fẹ́ distract wa kó lórí ọ̀rọ̀ justice for Mohbad ni. Àṣọlá kì í ṣe pé lórí ètò, ṣùgbọ́n ẹnu mi ò ní gbófo. Àtàkéwì àtàwọn tó jọ gbìmọ̀ ẹ̀ pọ̀ tó bá dẹ̀ já àwọn Wùmí, gbogbo wọn náà ní àti ìyá wọn, gbogbo wọn ò ní jẹ wọn mọ́, torí wọn jẹ́ kí bàbá yìí jẹ wọn mọ́.
Bàbá Mohbad ló wò ní sinmi.
Olóòtú, báwo ló ṣe fẹ́ ní sinmi?
Wọ́n láwọn ò sinmi rárá.
Báwo ni bàbá Mohbad ṣe fẹ́ nígbà tó yẹ pé ọ̀rọ̀ social media lọ́tún lọ́sì, tèmi gan tí bá lè ní bàbá Mohbad tí wọ́n fẹ́ fún wọn ládùúrẹ́sì ni màá ní ká máa lọ sórí social media mọ́ fún sometimes, kán tiẹ̀ close the social media, tó má lè change fóònù wọn gan sí àwọn Nokia kékeré ẹ̀ tó fi síìmù sí kán kàn máa receive kọ́ kàn máa
Kán máa wo Facebook àti Instagram àti YouTube kankan mọ́.
Kán máa wò mọ́, torí tí bọ́ bá ṣe ń wò ó nínú lá máa dùn wọn ní rẹ́wẹ́sì ọ̀ká máa dé.
Ní téèyàn bá dẹ̀ ti rí.
Ní ìwà iṣẹ́ Ọlọ́run bàbá ẹ̀ gbé dání, àwọn ò ní fi iṣẹ́ Ọlọ́run sílẹ̀.
Nǹkan téèyàn bá ti rí òkè ń gbọ́yàn.
Bẹ́ẹ̀ ni, wọ́n fẹ́ distract bàbá yìí ni, wọ́n fẹ́ máa múnú bí wọ́n dẹ̀ fẹ́ distract ọ̀pọ̀lọpọ̀ tó wà lórí justice for Mohbad, tó wá jẹ́ ṣe kí bàbá kan máa lo Nokia kékeré kan fi síìmù sí social media dùn wọn, kàn tiẹ̀ close it for now, kọ́dẹ̀ mọ́rú àwọn tí wọ́n máa interview wọn, tí wọ́n máa dá lóhùn àti tí wọ́n máa bá sọ̀rọ̀.
Ọ̀rọ̀ mi lẹ́tún sọ yẹn, mo gbádùn tẹ Mo gbádùn nǹkan tẹ sọ yẹn.
Kọ́kọ́ àwọn tí wọ́n máa dá lóhùn. Kì í ṣe gbogbo àwọn media tó wá sọ́dọ̀ wọn náà ni wọ́n máa dá lóhùn. Ẹlòmíì ṣetán láti wá fún wọn jẹun, ẹlòmíì ṣetán láti wá fún wọn boost page tiẹ̀. Nínú ọ̀rọ̀ tí wọ́n bá interview, bóyá tó bá lọ interview wọn, òun ní máìlì gidi sí wọn. Nígbà tí ẹ bá ti post ẹ̀ tán, ẹ máa ráàmù sọ wọn lọ máa gé fídíò ẹ kéékèèké.
Wọ́n á máa gé kéékèèké ni.
Wọ́n sọ pa bàbá Mohbad kiri nípa nǹkan tí wọ́n sọ. So better kí bàbá Mohbad kí wọ́n jẹ́ kẹ́nu wọn kán jẹ́ kó tiẹ̀ lọlẹ̀, kán má tiẹ̀ anybody sọ̀rọ̀ mọ́, kó jẹ́ pé lọ́ọ̀yà wọn ni wọ́n máa bá sọ̀rọ̀, àtàwọn tó bá mọ̀ pé wọ́n ní trust nínú. Kì í ṣe gbogbo àwọn tó bá wà lórí media ní kán máa interview wọn, kán máa bá sọ̀rọ̀, nítorí pé àtibẹ̀ ní àwọn ará bíi wọn ti máa get wọn àbí láti mọ nǹkan tí wọ́n á sọ, torí àti ìmọ̀ tí bàbá Mohbad sọ báyìí tó fi di pé wọ́n lọ mọ̀rọ̀ jáde báyìí kí bàbá Mohbad fẹ́ fẹ́ Wùmí.
Ọ̀rọ̀ ńlá ni.
Torí kí la bá lọ, kí la bá bọ̀, tí wàá jẹ́ pé Wùmí ò jáde léere káàkiri á sọ pé bàbá Mohbad kẹ́tì wàá gbé obìnrin wá sílé yín, sóti ẹ̀ tọ̀nà láti ẹnu Wùmí láti máa sọ pé bàbá Mohbad gbé obìnrin wá sílé àwọn ni ò ṣe láìkì òun, òtẹ́ wa tán.
Ṣé ẹ rántí pé ọ̀rọ̀ tó jẹ mọ́rùn kan ló jáde nígbà yẹn tí Wùmí fi ní bàbá Mohbad máa ń gbé obìnrin wá sílé àwọn?
nígbà yẹn máa ń gbé obìnrin wá Sílé àwọn.
Mo ti rẹ́ni tó sọ pé lóòótọ́ ìlú gángan la máa ń fọ̀rọ̀ wé, tó bá kọjú sẹ́nìkan kọ́ ìsẹ́lómi. Mo ti rẹ́ni tó sọ pé kí ló kàn tó bá gbé obìnrin wá sílé ọmọ ẹ̀.
Èmi tẹ̀lé fọwọ́ sọ̀yà pé guest house ò lè tán, ilé ìtura ò lè tán tí bàbá Mohbad wà. Yorùbá ni wà, ilé ìtura ò lè tán. Yorùbá, ilé ìtura ò lè tán kí bàbá Mohbad wa máa gbé obìnrin lọ sí ilé ọmọ tó bá pè yàwó àtọmọ wà lé, kó jẹ́ pé Mohbad gẹ́gẹ́ ló ń dágbélé ni, bàbá Mohbad ò lè gbé obìnrin lọ sílé Mohbad kọ́lọ́mọ ṣàyẹ̀wò mbẹ́. Bàbá ò ní fẹ́ rí rẹ̀ fi lójú ọmọ nǹkan tó sọ pé ní ojú ìyàwó ọmọ.
Ìyàwó àtọmọ tí wà ń bẹ̀.
So olóòtú, gbogbo pé bàbá Mohbad fẹ́ fẹ́ Wùmí, àti ẹ̀jọ́ tó tiẹ̀ jáde ńlera, àti ẹ̀jọ́ tó tiẹ̀ dùn wò.
Kódà wọ́n sọ.
Wùmí kì í ṣe taste mi, taste mi ṣe kọ́dún sí i, kò tún wá jáde ńlera, kò lóbi re, ọlọ́mọdé àṣìyàn ni. So bá rí pé bàbá Mohbad ń tọ́nu sí Wùmí, distraction mo rí sí wọn lè distract wa lórí ọ̀rọ̀ justice for Mohbad. Yes, focus tiwa lórí justice for Mohbad ni. Bó pẹ́ bóyá ni, kò dé lè pẹ́ mọ́, nítorí pé wọ́n mọ tẹ́ ń ṣe mọ́. Ẹ spirit Mohbad kò jẹ́ kán nísinmi, spirit Mohbad kò jẹ́ kán sùn, kò jẹ́ kán wọn, kò jẹ́ kán nísinmi. Wọ́n ṣàn wá gbogbo ọ̀nà láti máa nípa fẹ́ distract bàbá Mohbad. Wọ́n ń gbá gbogbo ọ̀nà láti máa fi ẹ̀sùn tí ò ṣe, ẹ̀sùn tí ò lọ́pọlọ láti máa fi kọ́ bàbá Mohbad. Bẹ́ẹ̀ ni, so gbogbo nǹkan tó ń ṣe yẹn, àpárá wọn náà ń ṣe sí wọn. Bá lọ gbé gbogbo lọ́ọ̀yà àgbáyé, kò káyé, torí pé Ọlọ́run máa fún bàbá Mohbad lọ́ọ̀yà àti ẹ̀tọ́ bàjẹ́. Bàbá Mohbad, lọ́ọ̀yà ọ̀run ju lọ́ọ̀yà rẹ lọ. Lọ́ọ̀yà ọ̀run ó ju lọ́ọ̀yà ayé lọ.
Lọ́ọ̀yà ọ̀run ó ju lọ́ọ̀yà àtàyè lọ.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ni pé tí wọ́n bá dá dáadáa láyé.
Ni wọ́n máa dá lọ́rùn. Tí lọ́ọ̀yà iye pátá bá gbìmọ̀ pé báwọn ó ṣe dá ni, ó lè tó ṣẹ́jú kan tó máa wọnú court room, Ọlọ́run lè gbẹ̀mí lẹ́nu wọn, Ọlọ́run lè change mind gbogbo wọn.
Ó mú mi rántí ìgbà ayé Sani Abacha, bí ọ̀rọ̀ tí ẹ sọ yìí, ó kọ̀la, ó ku àárọ̀ ọ̀la.
Ọlọ́run lè change mind gbogbo wọn.
Mi ò lè gbàgbé ọdún yẹn lọ́hùn. Mo ń lọ, mo fẹ́ lọ a fẹ́ lọ ẹ̀wọ̀n tá a fẹ́ fi ṣe mọ́ínmọ́ín nírọ̀lẹ́ ọjọ́ yẹn, ní bí aago ń lọ bí aago 5 ìrọ̀lẹ́ sí 5:30. Mo gbé ẹ̀wà lé orí báyìí, mo fẹ́ lọ lọ ẹ̀wà tó fi ṣe mọ́ínmọ́ín. Àwọn àgbẹ̀ pé Sani Abacha ti kú o, láwọn yẹn bá ń pa gbogbo, kò sẹ́ni, kò sílùú tí ò mì tìtì gbà yẹn. Mo ṣé wọ́n ń gbá bọ́ọ̀lù ni? Wọ́n ní rárá, Abacha kú. Kí ló dé? Wọ́n ní sáà mọ̀ pé ọ̀la ló ló fẹ́ pa àwọn Ọbásanjọ́, Dípọ̀ Díyà àti àwọn MKO Abiola, wọ́n pọ̀ bẹ́ẹ̀ rẹpẹtẹ tó ló fẹ́ pa wọ́n lọ́la.
Ṣé Yar'Adua gan sí bẹ́ẹ̀?
Yar'Adua tó kú.
Ẹ Buhari.
Buhari ẹ ní tiẹ̀ kó wà mẹ́, mi rò pé Buhari wà mẹ́.
Àwọn Haúsá kan náà wà mẹ́.
Bẹ́ẹ̀ ni, ìkan wà pé wọ́n kọ́ nìkan ní Ali Mustapha bí nǹkan onáwà ní tí, but ní kókó àwọn tó jẹ́ tiwa, tó jẹ́ Yorùbá, Ọbásanjọ́ tó ṣe ààrẹ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́yìn ìgbà tí ikú fò lórí ẹ̀, Ọbásanjọ́ wà ńbẹ̀, Abíọ́lá wà ńbẹ̀, Dípò Díyà wà ńbẹ̀. Wọ́n bá ní Abacha kú, ẹni ó fẹ́ pani lọ́la ó kú lẹ́nìí. Wọ́n ní tá a bá rántí ikú Báṣọ̀run Gáà bí nǹkan, á ṣe dáadáa.
Á ṣe dáadáa.
Because mo máa ń tẹnu mọ́ kínní kan, ilé ayé tá a wà yìí, tábà náà wá owó, gbogbo nǹkan náà, kí ló fà á tọ́lọ́pàá fi ń parọ́? Owó.
Owó náà ni.
Lọ́ọ̀yà tó fẹ́ dojú ẹjọ́ rú, kí ló fà á?
Torí owó ni.
Torí owó. Ìbéèrè wa ni pé tí ẹni yẹn bá rówó yẹn tán, kí ló fẹ́ fi ṣe?
Tí wàá sálàáfíà kọ, nítorí èlèmi ò ṣe kí n bá wọn bú bàbá Fálànà o. Kò mo ṣe lè sọ tó, èmi ò ní bá wọn bú wọn, torí mi ò tí ì mọ aims bàbá Fálànà lórí ẹjọ́ yìí.
Ọ̀ǹtì ìgbà tí wọ́n bá jáde tán yẹ́nyẹ́.
Jáde tán yanyan. Ṣé wọ́n sọ pé ìjọba náà làwọn máa ń jà fún ìjà ẹ̀tọ́ ọmọnìyàn? Tó bá jẹ́ pé motive bàbá Fálànà ni pé láti da ẹjọ́ ìrú, láti má wádìí gbogbo dájú, á jẹ́ pé wọ́n máa dá agbára rẹ̀ wò lára bàbá Fálànà.
Ẹ̀fọn àti máa jábàá lù Tí ó jábọ́ lè táwọn wò sálẹ̀ báyìí.
Ẹ̀fọn ń jábàá lù. Ẹ̀ ń tààrò bóyá pé ó máa gbé ẹjọ́ yìí, ẹni yẹn láwa tẹjọ bàbá Fálànà mọ́lẹ̀, àwa jẹ́ pé gbogbo iṣẹ́ tí bàbá Fálànà ti ṣe tó ti yín wọn bọ̀, àwa dìgbà ogbó wọn, wọ́n á máa fi ẹnu àtẹ, wọ́n á máa fi ránṣẹ́ sí bàbá Fálànà.
Because ọ̀rọ̀ yẹn
Tó bá ṣe iṣẹ́ wọn bó ṣe yẹ kán ṣe o.
Lóòótọ́, for now wọ́n ń defend Wùmí.
Bẹ́ẹ̀ni, tí gbogbo adẹ́mọ̀ pé wọ́n ń defend Wùmí.
Ṣùgbọ́n lójú ara tiwọn, àwọn sì ń sọ pé justice làwọn wá. Ok, àwọn á fẹ́ wo ẹni tí justice wọn máa favour, because initially báwọn yẹn ṣe ń sọ, wọ́n ní Wùmí tó gba lọ́ọ̀yà, kí ló gba lọ́ọ̀yà fún?
Kí ni motive mi láti gba lọ́ọ̀yà?
Against ta ni? Ẹni pé simple question.
Ó gba lọ́ọ̀yà against bàbá ọkọ ẹ.
But ìgbà tó sọ̀rọ̀ ní ilé ẹjọ́ coroner, kò ní bàbá ọkọ òun ló pa ọmọ. Kò sọ pé bàbá ọkọ òun ló pa.
Ló pa.
Sam Larry ló, Naira Marley ló fọ̀rọ̀ báwí náà fi ní kò sọ̀rọ̀ Sam Larry rárá.
Sam Larry, Naira Marley ló fọ̀rọ̀ báwí ní ilé ẹjọ́ coroner.
Làwọn ìkànnì náà fi béèrè pé kí ló wà láàrin wa àti Sam Larry, wọn ló dẹ̀ wọlé lọ sí kò sọ kankan. So now, tó bá jẹ́ pé gba lọ́ọ̀yà, ìbéèrè táwọn èèyàn béèrè ni pé ó gba lọ́ọ̀yà against àmọ́ pé òun yẹn gbọ́n tá à ń sọ, kò sí bó ṣe fẹ́ ṣe, ó ń gbọ́ tá à ń sọ, bó kó náà jókòó fúnra ẹ̀ tó bá jẹ wàárọ̀ tán pé bàbá Fálànà tí mo lọ sáré báyìí, mo fẹ́ kí wọ́n jà fún mi, fine, eré tó sá yẹn ó dáa, but against ta ni? Ta ló fẹ́ bá fà á? Ọ̀dọ̀ ta ló ti fẹ́ béèrè justice tó fi wá jẹ́ pé ara bàbá Mohbad ló ti ń dán oògùn òfin wò?
Oògùn òfin wò.
Abẹ́ẹ̀kẹ́ ọ̀rọ̀ yẹn, because ara bàbá Mohbad ló ti ń dán oògùn òfin wò. Ta ló gba lọ́ọ̀yà fún? Ẹnikẹ́ni tó bá tiẹ̀ wá gba lọ́ọ̀yà fún gan, gbé onítọ̀hún lọ sílé ẹjọ́ lásìkò.
Lásìkò.
Ó ṣàgbà lọ́ọ̀yà tí mo gba ẹni báyìí ni mo fẹ́ bá fà lórí justice Mohbad. Màmá kan sọ̀rọ̀ lálẹ́ àná bí ọ̀rọ̀ yẹn ó tún bá gbómi jáde. Màmá nígbà tí Mohbad kú, ó ní Wùmí ò kéde ikú Mohbad, Gẹ́gẹ́ bí ikú ọkọ ẹ̀ o.
Kò kéde títí dàkókò, kò jáde lẹ́nu ẹ̀pọ̀kọ̀ mi kú o.
Wọ́n ní bí Mohbad ṣe kú gbàrà, wọ́n ní Wùmí release kankan jáde lórí Instagram ẹ̀. Wọ́n ní but kò sọ pé ọkọ òun kú. Wọ́n ló sọ pé nígà àwọn ti kú. Wọ́n ní kò sọ pé bàbá ọmọ òun kú àbí ọkọ òun kú. Wọ́n ló sọ pé nígà nígà ló lò fún. Wọ́n náà wá rò pé bóun lọmọ yìí ṣe dájú báyìí pé kò rí Mohbad bí ọkọ nìkan táwọn ń try láti sọ ètí màmá yẹn fàyọ.
Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wa, gbogbo ìgbésẹ̀ kò rí Mohbad bí ọkọ. Ó rí Mohbad bí stepping stone ni ẹ tó fẹ́ lò láti gun gòkè ló ṣe rí Mohbad.
Ẹ̀yìn yẹn wá Wọ́n ní Mohbad, àyìn bàbá Mohbad, wọ́n ló fẹ́ fẹ́ Wùmí, Wùmí ò gbà.
Ọkọ ẹ̀.
Wọ́n ní ìyẹn ní nǹkan tí bàbá Mohbad ṣe ń dà láàmú. +233 578 482 980. Ẹ bá wa dá sí o, kó má jẹ́ pé bóyá àwa ò get ọ̀rọ̀ yẹn dáadáa, àbí bóun ni ayé bò, kó má jẹ́ pé àwa ò get yẹn dáadáa. Ẹ̀yin ìyẹn bá wa dá sí o lórí WhatsApp nìkan òun ni o. Ẹ̀yin tẹ́ wà lórí rédíò lásìkò yìí, ẹ̀yin tó bá jẹ́ pé orí YouTube lẹ ti ń wò wá, bóyá gbàtà parí program yìí tán, voice note ní kẹ́yìn fi ránṣẹ́ later. Ọ̀rọ̀ tí a tún gbọ́ òun tún nìyẹn. Wọ́n ní bàbá Mohbad ń gbèwé àti fẹ́ Wùmí, Wùmí ò wá gbà. Wọ́n nídìí nìyẹn tí bàbá Mohbad fi ń takò Wùmí left and right.
Wọ́n ló fi ṣe ń sọ ẹ̀rín dẹ̀ tó ń pa mí, bàbá Mohbad fẹ́ fẹ́ wù mí.
Ó tó pa ẹlẹ́rìn tó. Ẹ̀yìn yẹn wá, a ti ṣí ojú òpó lẹ́wọ̀ +233 578 482 980. Wọ́n ní ọ̀rọ̀ tí ó bá ti ju ẹ̀kọ́ lọ, ẹ̀rín la máa fi rẹ́rìn gbà mí. Ṣe rí wọ́n á dẹ̀ ọ̀rọ̀ ní àdẹ̀ jáde ńgbà mí báyìí, mo dẹ̀ máa rò pé ṣé ìyẹn náà ló sọ jáde.
Kò sí tọ̀sán sí bàbá ìtàn bó lọ chọ́ọ̀chì, bó kọrin, wọn á ní kí ló ń dunu ẹ̀ tó ń jó.
Àbí?
Àwọn kan tún jáde, wọn ló ń wọṣọ ọmọ rẹ̀.
Ẹ̀ kódà.
Kí ló dé? Ẹ jẹ́ ká báyìí nísìmí.
Ológun dúdú fi kún ọ̀rọ̀ ẹ̀ pé aṣọ ọmọ àti bàtà ọmọ ẹ̀ ló ń wọ̀.
Tó wà ní jẹ́sẹ̀sì bàbá kó mọ̀ wọ á ní ọmọ ti fi kú ṣàgbà bàbá. Bọ́lọ̀ ṣe ló ń kálukú wáyé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọlọ́run ló mọ̀gbà tó mọ̀ wá, òun ló mọ̀gbà tá a lọ. Bó ṣe ló ń kálukú wáyé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwa láti àṣà bọ́ o, olóòtú, àwa láti culture bọ̀.
Àwa la tàṣàbọ̀.
Àwa láti àṣà wa bọ̀, ṣùgbọ́n bí Ọlọ́run ṣe rán kálukú wáyé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bọ́lọ̀ ṣe lọ́lọ́ mi wáyé, ó ti wà ní àkọọ́lẹ̀ pé àwọn míì máa ṣáájú bàbá wọn lọ.
Nínú àkọsílẹ̀.
Àwọn míì wọ́n máa ṣáájú àwọn ọmọ wọn lọ. Ó ti wà ní àkọọ́lẹ̀. Kọ́nà ọba kó má kó àkọọ́lẹ̀ burúkú mọ́ wa ni. Ètò wa ti dé bẹ́ẹ̀ dàkọ́ ẹ̀dá gbàfọ́ lọ́wọ́ ni. Gbogbo àwọn tí wọ́n ń kú ṣáájú àwọn òbí wọn, wọn àṣẹ lọ́hùn. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọ̀dọ́ tó kú ṣáájú òbí wọn àṣẹ lọ́hùn. Bí ní àjò kálukú ṣe rí pẹ̀lú Ọlọ́run ni. Bí ọ̀tá àwọn àgbà máa ń sọ ní pé òun kálukú wà ní mọ́tò, ẹ bá ti dé bus stop ẹ̀, yóò sọ̀kalẹ̀.
Yóò sọ̀kalẹ̀.
So tí Mohbad bá wá kú tó wá ní pé bàbá wà nínú nǹkan mẹ́ tó wá fi ń kọrin, ẹ̀ẹ́dẹ̀gbọ́n náà kọ́mọ tí náà kú kẹ̀ òun ṣe rí lára.
Káwo bó ṣe rí.
Mohbad ti wá ṣiṣẹ́ tiẹ̀, ó ti lọ ní, ó ti wá ṣiṣẹ́ tiẹ̀, ìránṣẹ́ ni, ó ti lọ ní.
Gbọ̀ngàlùkù ṣe kọ́ tiẹ̀ yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
A ti ṣí ojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ wà ní orí rédíò, bí ò tiẹ̀ ju èèyàn bíi méjì lọ, because ẹ rí i pé àsìkò tá a máa ń ṣètò gan tí ètò tá a fi jáde, ṣùgbọ́n bó jẹ́ pé èèyàn méjì náà la lè láǹfààní àti gbà láàyè kẹ́kàn jẹ́ ká wo èrò ọkàn ti yín lórí ọ̀rọ̀ pé ìjọ lè wà ní possible bí o, torí wọ́n ní lọ́jọ́ ikú erin oríṣiríṣi òun làwọn nǹkan tí wọ́n á ṣẹlẹ̀. Ọ̀rọ̀ tí a bá dẹ̀ ń gbọ́, a gbọ́dọ̀ gbé yẹ̀wò. Gbígbé yẹ̀wò tá a bá gbé yẹ̀wò, òun ló máa jẹ́ kẹ́yìn èèyàn mọ̀ pé nǹkan báyìí òun ló tó wà tá ń sìn. Bàbá Mohbad gbọ́rọ̀ náà, wọ́n lò gbọ́ pàtẹ́wọ́ ni pé pékélé pékélé arúgbó jẹ gbèsè.
Àwọn náà pàtẹ́wọ́, inú mi dùn pé inú wọn dùn ní wọn bú sẹ́kún.
Wọ́n ní bàbá Mohbad sọ pé ẹ wá wá gba àwọn torí Ọlọ́run. Ẹ ó ṣe jẹ́ pé ojoojúmọ́ ọ̀rọ̀ tuntun.
Ọ̀rọ̀ tuntun lórí.
Ojoojúmọ́ ọ̀rọ̀ tuntun, ojoojúmọ́ ọ̀rọ̀ tuntun. Lọ wá rò pé ṣé báwo ó ṣe máa bá ọ̀rọ̀ yìí lọ rèé báyìí torí Ọlọ́run ni. A máa rí bẹ́ẹ̀, a máa rí bẹ́ẹ̀ dáadáa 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 dáadáa. Bó ti pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ yìí lórí ọ̀rọ̀ justice àti gé sọ́nà méjì. Anita bá ti rí tìjọba tó lọ́ọ́ máa ṣiṣẹ́, Justice tó lọ ìyẹn the worst.
A rí tìjọba.
Á rí tìjọba.
Lágbọ̀rọ̀ náà, a rí tìjọba, a dẹ̀ máa rí justice òdodo. Bí ọ̀rọ̀ àwọn Yorùbá ni wọ́n máa ń sọ pé ó ń ṣe ọmọ olókùú bẹ́ẹ̀ ni a ní sí pẹ̀lú òkú ẹ̀, a rí justice.
Ó ń ṣe ọmọdé, ó ń ṣe ọmọ lóòkú bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ ni, a ò ní sí pẹ̀lú òkú ẹ̀, a rí justice bẹ́ẹ̀ ni, torí pé Ọlọ́run kù sáwọn kan láti wá gba justice fún wa ni. Àwọn kan wà tí wọ́n fẹ́ jẹ́ ká rí justice. Mo sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi pé autopsy ti jáde láti last year.
Ẹ máa ń tẹnu mọ́rọ̀ yẹn.
Olóòtú, autopsy ti jáde láti last year, ṣùgbọ́n ibi tó lọ já sí, wọn mọ̀ kó lè já síbẹ̀ ni. Nígbà tí mo bá dìkú tó lọ wókù ẹ̀, tó sọ pé autopsy, gbogbo àtọ́ máa wókù ẹ̀ jáde lótú, àmọ́ àti gbọ́ pé wọ́n máa lọ ṣó Ìkòròdú, wọ́n máa dé. Wọ́n
N tó fọ́ nílàyé àtọ̀run nìyẹn o.
Sọ pé gbogbo àti gbogbo ọ̀rọ̀ yìí jáde pé wọ́n lọ ṣó ní Kòròdú, wọ́n délé, wọ́n já, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo.
Àti ẹ̀.
Autopsy ti jáde ńgbà yẹn, wọn mọ̀ ẹgbẹ́ autopsy máa fi síbi tó fi sí ni.
Torí ká tó lọ wú òkú, àtìgbà tí Mohbad ṣe ẹ̀kú tán, ariwo tó kọ́mọ̀ ní gbòòrò ńgbà yẹn òun ni pé Naira Marley ló pa.
Bẹ́ẹ̀ni, autopsy ti jáde bọ́, ibi tó fi sí ni ibẹ̀ ni kò yé wọn mọ́.
Àfi bó ṣe wú òkú, tí wọ́n wú òkú jáde tán, nígbà tí ó fi dijọ́ kẹta, ariwo dẹ̀ ń lọ sílẹ̀. Ariwo Naira Marley tó ti ń pa, ó dẹ̀ ń lọ sílẹ̀.
Result ti show pé àwọn tí wọ́n ń pariwo orúkọ wọn kọ́ ni wọ́n pa Mohbad. Ṣé bí àwọn olórí náà ló sọ pé búkílì ò bá pa nítorí olè pa ni?
Torí ò lè pa ní.
Bẹ́ẹ̀ ni, so àwọn ará àtàtà fọkàn sí, àwọn kọ́ ni wọ́n pa Mohbad, àwọn ará ilé ló pa Mohbad. Nígbà tí autopsy jáde, wọn ò jẹ́ ká rí nǹkan tí result gbé jáde mọ́.
Akàgbọ́ kó wọ́n ti lọ ṣọ́tọ́psì láàrin bí ọjọ́ kẹta sígbà yẹn o, ariwo dẹ̀ ń lọ lẹ̀ torí àgbọ̀n kankan bí ìjà tẹ́lẹ̀ pé ìjà kan ṣẹlẹ̀.
Ó dẹ̀ lọlẹ̀. A rí i pé má tí wọ́n ti gbé òkú jáde tán, bí after one week or 2 weeks, a gbóhùn àwọn Ìyábọ̀ Òjó mọ́.
Bẹ́ẹ̀ ni, tó gba ilé òun wálẹ̀.
Àwọn tó ń pariwo tẹ́lẹ̀ pé Naira Marley ló pa Mohbad, a gbọ́ ariwo yẹn mọ́. So later, ariwo tá à ń gbọ́ ni pé wọ́n ń fi ọ̀rọ̀ wọ́n fi attack bàbá Mohbad nígbà yẹn.
Lánàá.
Àwọn agbára kankan mọ́ nìsín pa Ìyábọ̀ Òjó.
Lánàá, ẹnìkan sọ̀rọ̀, wọ́n ní kọ́ ló ń dáríjì àwọn, wọ́n ní torí àwọn gan jẹ́ kan lára ẹni tó ti bú bàbá Mohbad ń bẹ̀rẹ̀ ṣé ẹ̀ ń pè lọ́wọ́ ìbẹ̀rẹ̀, gbogbo èèyàn ló fura sí bàbá Mohbad. Bàbá Mohbad ṣáà ń sọ, ó ṣáà ń tẹnu mọ́rọ̀ yẹn pé Naira Marley kọ́ ló pa ọmọ òun.
Ṣùgbọ́n àwọn bàbá fura sí wọn.
Ah, yàwó kẹ́.
Wọ́n ní bàbá Mohbad ti gbàbọ̀dé.
Wọ́n ní bóyá ti gbowó.
Ìyá ó wà ní kọ́ọ̀tì gẹ́ pẹ̀lú wọn bí ó ti gbowó.
Wọn kàn dẹ̀ sọ pé àbí wọ́n ti dẹ́rù bá pé tó bá jẹ́wọ́.
Meanwhile,
Bàbá Mohbad ṣáà sọ pé Naira Marley kọ́ ló pa ọmọ òun, àṣé òun mọ tó ń sọ.
Ó mọ tó ń sọ létà láàárín gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Ó ní Naira Marley kan fi àjùlọ ọmọ òun lásán tiẹ̀ ni.
Báwo ni bàbá ó ṣe débi tọ́lọ́mọ ti kú, tó dẹ̀ bá lọ́ọ̀yà ń bẹ̀, ó bá Wùmí, ó bá wọn dàrú sáà, ó bá gbogbo wọn bẹ̀?
Abájọ tó fi ní Naira Marley kọ́ ló pa.
Wọ́n yóò sọ pé Naira Marley bá wò.
Torí mọ̀ nǹkan tó ń sọ.
Bẹ́ẹ̀ ni, nígbà tí bàbá bẹ́ẹ̀ sọ̀rọ̀ kékeré, ṣùgbọ́n àìfarabalẹ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbà yẹn, Ìyábọ̀ Òjó convince ọ̀pọ̀ ogunlọ́gọ̀ èèyàn gbà yẹn pé Naira Marley ni ní gbogbo gbà yẹn.
Ẹ̀yin yẹn wa, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó dàbí pé ó ń fi ojú hàn díẹ̀díẹ̀. Eléyìí tí à ń gbé yẹ̀wò lásìkò yìí, òun ni wípé wọ́n ní Wùmí tí bàbá Mohbad fẹ́ fẹ́ tí ó gbà, òun ni bàbá Mohbad fi ń bàjá. Network yẹn ó ń six, àwọn kọ́ yẹn kàn wọlé nígbà tí èèyàn flash ni. Níta máa wá ṣe ni pé bóyá tó bá di lábala kejì ètò, òun la máa padà ṣí ojú òpó sílẹ̀. Gbogbo kọ́ tó ń wọlé sí nígbà téèyàn flash, òun ló ń jọ. So ẹ̀yin tẹ́ bá pàdé program lórí YouTube, voice note ní kẹ́ padà fi ránṣẹ́ sí wa, tá a máa play ní people's opinion lálẹ́. Ṣùgbọ́n lórí ètò ìbíkọ́sà ní pẹ́ lórí abala àkọ́kọ́ yìí, òkú bí ìṣẹ́jú kan tá a ní, network yẹn ò lè gba àwọn yẹn láàyè, kọ́ yẹn kan wọlé bíi flashing ni. So ńgbà tá a bá padà dédé abala kejì, a máa ṣe ojú òpó lẹ̀ tó ayé gbẹ̀gbẹ̀ ẹjẹ́ àlọ́lé lábala àkọ́kọ́ yìí.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin bàbá wa o, ẹ̀yin màmá wa pátápátá tí ẹ̀ ń bá wa tẹ̀lé ètò pẹ̀lú ìfẹ́ àti ìfẹ́ tí ẹ̀ ní sọ ọjọ́ òní tí gbogbo wa kó tó tún gbà tájọ máa pàdé ní abala kejì.
Èmi tí ń tòótọ́, Abímbọ́lá Ọlágbájú tí gbogbo wọn sí Ayébọ̀bọ̀. Ire o, ire kàbìtì.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, á pàdé lábala kejì. Ẹ ṣeun.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ. QH TV, Accra and beyond.